Àǹtí Ṣeun, ọkọ àǹtí mi máa ń bá mi ní àjọṣepọ̀ ní ìhòòdí mi láti ọmọ ọdún 14 years. Rìkíṣí ti dé ilé ayé ọjọ́ ti pẹ́, èké ti dé ilé ayé, ilẹ̀ ti ta sí i. Arákùnrin kan ló bá mi sọ̀rọ̀ láti ìlú Germany. Wọ́n ní wípé ká sọ fún àwọn obìnrin pé ọmọ tí wọ́n bá lè tọ́ ni kí wọ́n bí. Bẹ́ẹ̀ ni, ó nígbà tí bàbá wọn ṣe aláìsí, ọmọ márùn-ún ni ìyá àwọn bí. Àkọ́bí ìyá àwọn tó jẹ́ obìnrin ti lọ ilé ọkọ. Ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n mú òun lọ. Àwọn ni second to the last. Àwọn sì ní àbúrò lẹ́yìn. Ọmọ 14 years làwọn wà. Nígbà táwọn débẹ̀ ní ọjọ́ kan ní gbà tí àǹtí òun ò sínlé, lọ́kọ àǹtí òun bá fún un ní ọ́ìlì bí àdí àgbọn ni. Ìlú Ọ̀wọ̀ ni àwọn ń gbé, àmọ́ Ìbàdàn ni àǹtí òun ní ọkọ sí. Ọmọ Ọ̀wọ̀ náà ni ọkọ wọn o, àmọ́ Ìbàdàn ni àǹtí òun lọ́kọ sí. Ìbẹ̀rẹ̀ àwọn díẹ̀ ìbẹ̀rẹ̀ wọn á gbọ́dọ̀ wọn gbé. Ìyá òun wà ní Ọ̀wọ̀. Ó ní ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí, àbí kì í sọ pé ọjọ́ tí ìwà burúkú fẹ́ bẹ̀rẹ̀, ó ní ó gbé bí àdí àgbọn bí ọ̀rẹ́ ló gbélé òun lọ́wọ́. Ó ní kó máa bá òun fi màsáàjì ara òun, kó máa bá fi ra ara òun, òun fi rá, òun bá wọn wọ́ ara wọn, òun jókòó lé wọn, òun gùn lé wọn lẹ́yìn bí kéèyàn fẹsẹ̀ tẹ̀yàn lẹ́yìn. Nígbà tó ń ṣe yẹn tán, ló bá kọjú pé kó bá òun màsáàjì àyà wọn. Ó ní bóun ṣe ṣe ni oko wọn gùn òun, òun ṣàtún yẹ̀, oko wọn gùn òun. Ló bá yá bá sọ fún òun pé kí òun bọ́ ṣòkòtò òun, kóun wá fi oko òun jókòó lé wọn. Ó ní òun ti mọ obìnrin o. Ó ní JS2 làwọn wà táwọn ti ń dóòbò. Ó ní sọ kò jẹ́ bí kò jẹ́ tuntun fáwọn pé òun mọ nǹkan tó fẹ́ ṣe. Ó náà mọ nǹkan tó fẹ́ ṣe. Ó ní ẹ̀ṣẹ̀ tí àwọn ṣẹ̀ wọ́n tó ṣe àwọn ni pé àwọn sọ fún ìyá àwọn, ìyá àwọn ò fetí ibẹ̀ gbọ́ràn nítorí pé ọkọ àǹtí òun yìí òun ló ń sanwó school àbúrò òun kékeré tó wà ní private school, òun ló ń tọ́jú ìyá àwọn, gba ṣọ́ọ̀bù fún ìyá àwọn, láì mọ̀ pé owó ara òun ìyá àwọn gbà. Ó ní àǹtí Ṣeun, ó ní ọjọ́ yìí wọ́n ní kí n jókòó lé àwọn ní ìhòdí mi wá wà níbi ẹnu wọn, wọ́n wá ń lá mi ní ìhòdí, wọ́n ṣe lá mi ní ìhòdí ní gbogbo ẹ̀rín èmi náà. Ẹ mọ̀ ọmọ kékeré, at first mi ò get ara mi. Nígbà tó pẹ́ díẹ̀ wọ́n lá mi ní ìhòdí, lá mi ní ìhòdí. Wọ́n wá ní kébì náà wá ṣe the same thing fáwọn ìhòdí, ibi tí èèyàn ti ń yàgbẹ́. Ah, mo ní mi ò lè mọ bí mo ṣe fẹ́ la. Ah, mi ò ṣe rí. Wọ́n ní ẹ báwọn ṣe ṣe fún mi náà ni. Wọ́n níbi táwọn ti jọ bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní ọjọ́ yìí àwọn ṣe fún wọn. Ọjọ́ yìí báyìí òun ò lè má ẹkún ni. Ó ní kò tẹ̀ sẹ́kún tóun ò sùn. Bàtà àǹtí òun dé, òun ò lè sọ fún àǹtí òun torí bí ọkọ wọn ṣe ń gba wájú ló ń gba ẹ̀yìn. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ó sọ fún mi lóòótọ́, ẹ farabalẹ̀ kí ẹ máa gbọ́. Ìwọ tó mọ̀ sí, tètè wá gbọ́dọ̀ ọ̀wọ̀ lọ. Ṣùgbọ́n mo sọ fún yín pé fake ìlú ni màá máa dárúkọ fún yín. Fake orúkọ àti fake àdúgbò torí pé wọ́n mọ̀ pé olùtọpinpin ni yín. Ó ní ìgbà ẹlẹ́ẹ̀kejì àǹtí òun ò sí nílé náà ni, ibi iṣẹ́ ni wọ́n lọ. Bọ̀dá ìwálé láti ibi iṣẹ́, iṣẹ́ ọwọ́ làwọn ṣe. Àǹtí òun teach ní school kan tí òun ò gbọdọ̀, tó òun ò ní dárúkọ, government school ni o, torí pé NC ni àǹtí àwọn ṣe, education ni wọ́n ṣe. Wọ́n nígbà tó yá, ó di pé táǹtí òun bá ti lọ síbi iṣẹ́, tó ti jáde ní school, ká tó bóun work school òun ni o, wàá bẹ̀rẹ̀ sí ó wọlé, òun ò tiẹ̀ tí pẹ́, ó di bẹ̀rẹ̀ sí ṣe fóun. Ó ní àmọ́ ọjọ́ tó kọ́ fẹ́ bóun ní àjọṣepọ̀ tó máa yìn sáàtì nǹkan ọmọkùnrin ẹ̀ sóun ní fùrọ̀ ìdí. Ó ní ọjọ́ yìí, ah, òun sun ẹkún kan, ẹkún kíkorò ni. Wọ́n á mú kinní ọ̀hún wá, òun ṣe bàlàbàlà bí ikùn báyìí, ó tutù, ó tutù, wọ́n fi sórí oko wọn, wọ́n á fi sí mi ní òdì, wọ́n á ṣe déédéé, mo kọ́ pé ó ń dùn mí, ó ń dùn mí, ó ń dùn mí, wọ́n á tún yọ, wọ́n á ní kí n má worry pé mo máa enjoy mi. Wọ́n fún mi lówó lóòótọ́. Tí n bá ní mo fẹ́ sọ fún àǹtí mi, àǹtí mi ò ráyè tèmi, mi náà gbogbo everything mi, ayé mi wá bọ́ sí, ó wá dorí kodò. Mo bá sá níjọ́ kan, mo gbàlú ìyá, mo gbọ́dọ̀ ìyá mi lọ. Mo ní mọ́mì mi, àní bọ̀dà lágbájá, bọ̀dà Joshua tí okó bọ̀ mí ní fúrọ́dì mi. Ìyá mi ò máa gbọ́. Kàkà kí ìyá mi sọ pé, "Ẹ́, ó tó díẹ̀ wò, ṣé ṣe ìyá mi ò ṣe bẹ́ẹ̀ o." Ìyá mi ní gbẹ́mí sọ̀hún, ọ̀rọ̀ burúkú wo ni? Ọkọ àǹtí ẹ̀ ti pè mí, wọ́n ìwà burúkú tó ń ṣe, orí nǹkan tó ń ṣe. Nǹkan tí ìyá mi tẹnu mọ́ nìyẹn. Ṣé mọ́mì mi sọ pé àwọn, wọ́n máa sọ pé àwọn ò mọ̀ ni. Àmọ́ nítorí nǹkan tí wọ́n á jẹ, wọ́n ta ọmọ wọn síta ni. Nǹkan tèmi rò nìyẹn. Ó ní àǹtí Ṣeun. Ó ní wọ́n dá mi padà síbẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo akámú. Àmọ́ bí wọ́n ṣe ń ṣe fún mi, èmi náà ń ṣe fún wọn o. Wọ́n máa fèdí wọn, wọ́n á ní kí n tó kó bọ̀ wá dí àwọn, kí n máa bá wọn sùn ní òdì. Bá ìjọ ń ṣe fúnra wa nìyẹn. Títí, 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 títí. Mo ṣetán secondary school, SS1 mo ti join. Títí, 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 títí. Ìgbà tí mo wá institution, Báyìí ṣe fúnra nìyẹn. Mo mọ̀ pé nǹkan tá à ń ṣe ò dáa. Àǹtí Ṣeun, ó mọ́ mi lára. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I am 32 years old. Mi ò ní girlfriend. Àwọn ọ̀rẹ́ ọkùnrin mi ti sá fún mi torí pé tí n bá bọ́ ọ̀rẹ́ rìn, màá bẹ̀rẹ̀ sí máa fọ́ra lára. Ara mi ò lè sí obìnrin mọ́ àfi ọkùnrin. Mo dẹ̀ sọ fún màámi nígbà tí ọ̀rọ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀. Èmi àti ìyá mi a nífẹ̀ẹ́ ara wa. Yes, mo lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ò nífẹ̀ẹ́ mi, mi ò mọ̀, àmọ́ èmi ò nífẹ̀ẹ́ mọ́mì mi. Mo kàn ń ṣe fún wọn gẹ́gẹ́ bí ìyá sọ́mọ ni. Ọkọ àǹtí mi náà lọ́jọ́ tèmi, wọ́n máa ti kú. Ọkọ àǹtí mi lọ́jọ́ tèmi, wọ́n kú. Ó dẹ̀ cancer ló pa wọ́n, UCH ni wọ́n kú sí. Àǹtí Ṣeun, mo mọ̀ọ́mọ̀ play voice note tán ni. Mo mọ̀ọ́mọ̀ sọ voice note tán ni. Nítorí pé mo fẹ́ kó gbọ́, kó rí àríkọ́gbọ́n bẹ́ẹ̀.